Ó ń bọ̀, ó ń bọ̀, wọ́n ní àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Lóde àná yìí, a gbọ́ tí gómìnà ìlú Kánò ní àbí Kaduna, wọ́n ní wọ́n yọ emir Ọ̀gbẹ́ni Sanusi Lamido tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ilé ìfowópamọ́ gbogbogbò ti Nàìjíríà. Ẹ jẹ́ á máa bá wọn wí kí wọ́n má ṣe ìwà ìbàjẹ́ mọ́ o. Ìgbẹ̀yìn ló máa yó lókùú àdá. Ìgbẹ̀yìn ni ó yẹ. Ó ń bọ̀, ó ń bọ̀ náà ni. Ẹni tó jẹ́ olóòótọ́ kì í pẹ́ láàrin ìlú. Bó tilẹ̀ jẹ́ pé Sanusi fúnra rẹ̀, a lè sọ wípé kò lábàwọ́n, kò sẹ́ni tí ò lábàwọ́n. Ṣùgbọ́n ó dá mi lójú wípé nítorí wípé ọ̀gbẹ́ni yìí ń bá wọn sọ òkodoro ọ̀rọ̀ ni wọ́n fi fà á yọ kúrò lórí oyè ọba yìí tó ń pè ní emir ní ilẹ̀ Kaduna níbẹ̀. Ẹ má jà tanra wa jẹ. Ohun tí mo ti ń sọ tipẹ́tipẹ́ ni wípé àtàwùsá àti Ìgbò àti Yorùbá láràlú, a kì í ṣọ̀tá ara wa. Àwọn olórí wa, àwọn jẹgúdújẹrá, àwọn tó fẹ́ jẹ tó ń fẹ́ kẹ́nìkejì ó jẹ, àwọn gan lọ̀tá wa. Wọ́n ń bẹ́nu Yorùbá, wọ́n ń bẹ́nu Ìgbò, wọ́n sì ń bẹ́nu Haúsá. Kò sígbà kan tó ń fi ìgbà kankan fẹ́ràn Ọ̀gbẹ́ni Sanusi yìí. Wọ́n fà á yọ lọ lábẹ́ Jonathan Goodluck náà ní lọ́nà tí ò yẹ, nítorí wípé ó ti ń mú ètò tó dábọ̀ sí ọ̀rọ̀ ìnáwó wa àti okòòwò wa ní ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, nípa pé ìmọ̀ tó gbé lọ sínú iṣẹ́ tó gbà. Bẹ́ẹ̀ bá délé Haúsá tí ẹ rí àwọn tí à ń pè ní àlmájìrí yìí, àánú wọn á ṣe yín. Bẹ́ẹ̀ bá jábíamọ, ẹ yọmijé lójú. Bẹ́ẹ̀ bá lọ sílẹ̀ Ìgbò, pàápàá jùlọ níbi tí wọ́n ti ń wa epo rọ̀bì, èyí tí ọ̀pọ̀lọpọ̀ ìletò ìletò ní orílẹ̀-èdè Nàìjíríà fi ń túnra ṣe, ẹ yọmi lójú. Omi wọn ò ṣeé mu, wọn ò díẹ̀ lérẹ́jà pajẹ́ nítorí pé ẹja ò lè gbénú irú omi bẹ́ẹ̀. Nǹkan ọ̀gbìn ò ṣeé gbìn. A sì láa níjọba, a níjọba o. Ṣùgbọ́n mi ò dájọba ọ̀hún gan lẹ́bi ẹ pé kí ló dé bá a dìbò, bá a dìbò àti mẹ́rin tí ò wọlé. Bá a bá dìbò, tá a bá mójútó bò wá, tá a sì gba rìbá lọ́wọ́ ẹnikẹ́ni, agbára ń bẹ lọ́wọ́ ènìyàn. Ẹ má jẹ́ àtànra wa jẹ. Àwọn ìjọba tó wà ńbẹ̀ yìí, díẹ̀ ní tí wọ́n nú ẹ̀. Àwa tá à ń dìbò, èyí tó pọ̀ jù ní tiwa. Ẹni ṣèkà mọ̀, ó sì ń retí ẹni tó máa sọ fóun ni. Àwa nìka o. Àwọn tí wọn ò fẹ́ kí Lamido dúró síbẹ̀, àwọn tí wọ́n fẹ́ jẹ̀lú tọ́hàn fẹ́ kẹ́ni tó gọ̀ ó gbọ́n ni.
Kán lè máa rí ohun jẹ bí, kán lè máa rí ohun tú jẹ bí iṣu. Lórí ọ̀rọ̀ tó ń lọ bẹ́ẹ̀ náà bá fẹ́ máa bá kópa nínú ẹ̀, ẹ fi ìwé ránṣẹ́ sí prism24tv@ftlj5.com. Ẹ rí lórí òpó tí ó máa lọ báyìí nísìnyí. Ọ̀rọ̀kọ́rọ̀ tẹ́ bá fẹ́ dá sí, àwọn tẹ́ bá fẹ́ ká bá yín dá sí, ẹ jẹ́ ká mọ̀ níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Áfíríkà, Nàìjíríà ní pàtàkì jùlọ. Ọ̀rọ̀ tó ń lọ, ẹ bá wa kíyèsí. Ẹ ṣeun. Ilẹ̀ Oòduà ò ní bàjẹ́ o. Ṣókí ni, kò jù báyìí lọ lórí ọ̀rọ̀ tó ń lọ tòní.